A kú dédé àsìkò. Mo kí gbogbo yín, mo kí yín, mo kí yín, gbogbo yín ni mo kí o káàkiri gbogbo àgbálá ayé. Mo kí gbogbo yín. Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ máa pín, ẹ jẹ́ ká máa pín. Ọ̀rọ̀ méjì ni mo mú wá fún yín. Ọ̀rọ̀ nípa nǹkan tí bàbá wa Fẹ́mi Fálànà àti bàbá wa Ṣòwòrẹ́ tí wọ́n sọ, ẹyọ kan nìyẹn. Ẹlẹ́kejì òun ni lórí àṣírí ti tú o. Nǹkan kejì tí mo fẹ́ sọ, ẹ má tí jẹ́ kí n mẹ́nu bà, torí pé wọ́n ní gọ́ní àfíjí ìròyìn kò tábòjúbà. Ẹ jẹ́ ká kọ́kọ́ dọ̀dọ̀ Ṣòwòrẹ́, torí ọ̀rọ̀ Tani Ọlọ́run ló ń trend báyìí. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbé títí Tani Ọlọ́run yẹ̀wò. Tá bá wá ti wá gbé Tani Ọlọ́run yẹ̀wò tán, màá ṣẹ̀ṣẹ̀ wá lọ bí tí mò ń lọ. Kábíyèsí Elédùmarè, ilẹ̀ Yorùbá, Ọlọ́run nìkan ló máa ṣọ́ wa, Ọlọ́run nìkan ló máa gbà wá lọ́wọ́ ẹni tá à ń ṣọ́ tí ó ṣọ́ wa. Lórí ọ̀rọ̀, mo tún máa yà bìrì lọ sọ́dọ̀ bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, ọmọjọmọlọ, ọmọnàmọpa, general actor gbogbo ilẹ̀ Yorùbá káàfàtà. Mo tún fẹ́ ẹgbẹ́ kan kí bàbá wa Ibà Ààrẹ Gani Adams. Mo kì í bàbá lóògùn ọ̀fẹ́ o, lóògùn ọ̀fẹ́ o. Mo kì í bàbá, mo kí gbogbo àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá. Ìròyìn ayọ̀ ni o, kò ń ṣe ìròyìn tí ò dáa, ṣùgbọ́n ẹ jẹ́ kí n kọ́kọ́ dé ọ̀dọ̀ àwọn, kí n kọ́kọ́ dé ọ̀dọ̀ Tani Ọlọ́run, nítorí nǹkan tí ó ń trend nìyẹn báyìí báyìí. Kó má dàbí pé wọ́n sọ̀rọ̀ Tani Ọlọ́run pé àmás bí ìwọ nìkan dákẹ́ tó ń wò. Ẹ ti mọ̀ pé mi ò kì í jìjà ẹ̀sìn. Ọ̀rọ̀ tẹ́mi máa ń sọ, ọ̀rọ̀ tí yóò bá dáa, ọ̀rọ̀ nǹkan tó bá yẹ kí ìjọba ṣe tí wọ́n bá ṣe, àwọn ibi tá a máa mẹ́nu lọ nìyẹn. Torí táwa bá bá wọn dá sọ́rọ̀ ẹ̀sìn yẹn, wọ́n máa ní ẹ ṣèbẹ́gbọ́n tó ọmọ Sunday Igboho sọ, ó ní kìnìkan kìnìkan ṣe ti rí pọ́fẹ́dọ́gbọ́n dá ẹ pọ́fẹ́ dá nation ẹlẹ́bọ sílẹ̀ ni. Torí èmi ṣọ́ra dákẹ́ tí mo rá ń wò, tó jẹ́ pé ìwọ̀nba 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 tí kọ̀rọ̀ tí bàbá wa Fẹ́mi Fálànà àti Ṣòwòrẹ́ sọ igun mi bá má sọ, tí ó bá ṣe pé bí ó kan dandan, I wouldn't have said anything ju gbogbo ẹ lọ. Ẹ jókòó, ẹ sì dáhùn, ẹ máa pín, ẹ jẹ́ kó dáhùn bí tó yẹ kó dé. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ nǹkan tí bàbá wa Fẹ́mi Fálànà sọ àti Ṣòwòrẹ́.
Mo ń ṣe òṣèlú, ajá fún ẹ̀tọ́ ọmọ ènìyàn nínú.
Ẹ jẹ́ máa ní tí òun.
Ó include ẹ̀tọ́ láti sin ohun tí ó bá wù yín. Bẹ́ẹ̀ sì wà yìí, bó jẹ́ sẹ́ǹdì wà lọ́yàn ẹ̀sìn gègé wàhálà yín nìyẹn. Kò sí ẹnikẹ́ni tó ní ẹ̀tọ́ láti sọ pé ẹnìkan ò lè sin nǹkan tó bá wù ú. Nǹkan tí constitution Nàìjíríà sí Nàìjíríà ní sọ nìyẹn. So pé wọ́n wá lọ sí Ìbàdàn, wọ́n lọ gbéyàn pé ó bú àwọn kan. Nǹkan táwọn colonialist máa ń ṣe láyé ìgbà yẹn lọ́ọ̀yẹ́ náà pè ní sedition. Sedition bẹ́ẹ̀ ti end láti 1983. In fact, ara àwọn tí wọ́n sọ pé sedition ò dáa làwọn bàbá Belgore nílọrin, Justice Belgore àti àwọn Látàwúrà kò tó ń sọ nípa pé ẹni tí ò bá fẹ́ kán sọ̀rọ̀ òun, wọ́n ní kó fi òun kó fi dí etí ẹ̀. Kò tí Nigerian constitution sọ. Èmi ò mọ ẹni tó jẹ́ Tani Ọlọ́run rí. Mo kàn rí lórí Facebook tó wọ́n lọ gbéyàn láti Ìbàdàn, wọ́n ṣe ìwádìí, wọ́n ní pé àwọn kan ló lọ. Ẹjọ́ tẹ̀ ṣàrẹ́gbẹ̀tẹ̀ kó tún sọ sórí Facebook. Kí ló dẹ̀ fà á tí ọ̀gá ọlọ́pàá ṣe lọ́wọ́ sí? Wọ́n sọ pé Tani Ọlọ́run bú ọ̀gá ọlọ́pàá. Tani ọ̀gá ọlọ́pàá? Tẹ́nìkan ò lè bú ọ̀gá ọlọ́pàá.
Káì.
Èmi ń bú president Nàìjíríà lójoojúmọ́.
Ṣé ń gbọ́?
President Nàìjíríà náà, ẹni tó bá wò ó lè bú. Ẹ̀tọ́ ọmọ ènìyàn láti sọ nǹkan tí ó bá wò. Tó bá dẹ̀ bú yín, tí ò bá tẹ ẹ lọ sílé ẹjọ́, civil ilé ẹjọ́, ẹ lọ pé ẹnìyẹn lẹ́jọ́. Ẹ ní ẹ̀tọ́ láti gbé ọlọ́pàá láti lọ láti nígbà ibi tó ti lọ sọ fún gba fake warrant tó ń gbà. Upper Area Court kan ní Ìlọrin, wọ́n kàn lọ gba warrant. Upper Area Court ò ní jurisdiction ní another state.
Ṣé ń gbọ́?
Nǹkan tí òfin sọ ni pé tí ọ̀kan bá ṣe ìjọba ní another state, ẹ lọ síbi tó ti ṣe yẹn.
Ẹ lọ pe ẹnìyẹn lẹ́jọ́, but àwọn mọ̀ wípé wọ́n bá pè lẹ́jọ́ ní Ọ̀yọ́ State, kò lè ṣeé ṣe náà ṣe lọ kidnap ẹ̀. Wọ́n lọ jí ọ̀gbẹ́ni yẹn gbé ní láti Ìbàdàn. Wọ́n nà án. Nígbà tí wọ́n dé, wọ́n sáré ṣe kangaroo court, wọ́n lọ síwájú magistrate, wọ́n jù sẹ́wọ̀n. Wọ́n ti tún àwọn èèyàn wọn sínú ẹ̀wọ̀n. Bó ṣe ń dé lẹ́wọ̀n báyìí, wọ́n tún nà bọ̀bọ́ ẹ̀. Bá ṣe ń sọ̀rọ̀ yìí, kò lè dìde lórí ẹsẹ̀ kan.
Kábíyèsí Elédùmarè.
But wọ́n ṣe Kíní tí àwọn máa dá sọ̀rọ̀ àwọn èèyàn ní oríṣi ṣé bí mo ṣe wà yìí, gbóhùn yìí o, ṣe jẹ́ mùsùlùmí o, pàjá fún yín tí wọ́n bá fi owó ọlá gbá yín lójú.
Ọmọ Yorùbá.
Tẹ bá jẹ́ Christian ni o, Christian ni, pàjá fún yín. Bẹ́ẹ̀ ní ìṣẹ̀ṣe, pàjá fún yín. Bẹ́ẹ̀ tẹ̀ sí nǹkan kan rárá, tí wọ́n bá fi owó ọlá gbá yín lójú, àjà fún yín. Àwọn tí wọ́n ṣe àṣemáṣe yẹn.
Kí n tó play ọ̀rọ̀ yìí tán, kẹjẹ́ ká jọ gbé yẹ̀wò. Ṣé lóòótọ́ ni ní pé ní Nàìjíríà pé freedom of religion wà? Ẹ jọ̀ọ́, bá mi kọ sí comment section. Ṣé pẹ̀lú nǹkan tó ń lọ yìí, ṣé ó fi yé wa wípé freedom of religion wà? Ẹ jọ̀ọ́, ṣé pẹ̀lú nǹkan tó ń lọ yìí, ṣó fi yé wa wípé ìjọba ò wà lẹ́yìn ẹ̀sìn kan ju ẹ̀sìn kan lọ? Torí àìtí rí president kankan, àìtí rí either àwọn past president or present president tàbí past governor tàbí present governor tàbí past senator tàbí present senator tàbí past House of Assembly or present House of Assembly, èèyàn kọ́kọ́ nu ètí ìdásọ́rọ̀ yìí. For the fact pé Tani Olohun defame èèyàn, we are not supporting that. I personally mi support pé kí anybody defame èèyàn kankan, ṣùgbọ́n mo wò pé, anyway, I am an activist. I don't have to take part in any of the issues. Gẹ́gẹ́ bí ajìjàngbara òkèjà máa gbọ́ lọ.
Àṣírí wọn ti wá tún.
Kí ló wá fà á tí irú èmi fi jáde? Kò kọjá ń pé Tani Olohun jẹ́ ọmọ Yorùbá. Nǹkan tó tún jẹ́ kí n tún bọ́ta lórí ọ̀rọ̀ yìí láàárọ̀ yìí ni pé ọ̀rọ̀ tí bàbá wa Ọmọyẹlé Sowore tí wọ́n sọ yìí, èèyàn lè gbọ́ ọ̀rọ̀ yìí kéékèèké kéékèèké wá sí. Bẹ́ẹ̀ ni, torí nǹkan táwọn bàbá ńlá bàbá wa tí wọ́n ṣe níjọ́hun tó dá gbogbo wàhálà lẹ́sìn wa lọ́rùn yìí, òun làwa náà tún ti ń ṣe yìí, a tún ti ń roko ẹ̀ fáwọn ọmọ tó ń bọ̀. Nǹkan táwọn bàbá ńlá bàbá wa ń jà fún lélẹ̀ tí ò fi sí development kọ̀ọ̀kan lẹ̀ Yorùbá, òun náà làwa náà tún fẹ́ máa jà fún yìí. Àwọn ọmọ tá a dẹ̀ ń bí kalẹ̀, future wo là ni à ń prepare fún wọn? Development wo là ń prepare fún wọn? Gbogbo ìgbà là ń gbọ́ bí wàhálà ṣe ń ṣẹlẹ̀ lọ́tún tó ń ṣẹlẹ̀ lọ́sì, bọ́ ṣe ń jíyàn gbé lọ́tún tó ń jíyàn gbé lọ́sì. Anybody wa ò sọ kankan nípa ẹ̀ náà. Gbogbo àwọn government officials, wọ́n dákẹ́, they pretend like nothing is going on. Ó wá dìgbà tó bá di wàhálà kẹwàá ẹ̀ṣẹ̀ lọ máa paná wá. No, you don't have to go to that level. Ẹ̀yin àgbààgbà wa nílẹ̀ Yorùbá, bí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ Ọ̀jájá the second, bàbá wa Ibà Gani Adams, ó jẹ́ kẹ́yìn náà ti bá wa dá sọ́rọ̀ yìí. Bàbá wa Àwùjalẹ̀ of Ìjẹ̀bú, bàbá wa Aláké, bàbá wa Déjì of Àkúrẹ́, bàbá wa Akran of Badagry, ẹ̀yin àgbààgbà nílẹ̀ Yorùbá, ẹ má jẹ́ kó bàjẹ́. Ọmọ yín ni Tani Olohun. Ọmọdé òsì kì í jẹ̀kọ kó má ra mọ́ lọ́wọ́, kó má ra lọ́wọ́. Ẹ lè lóòótọ́, kò sẹ́ni tí ò lè ṣe mistake, but Tani Olohun was just trying to protect and promote the culture and tradition of Yorùbá land. Èmi dẹ̀ rò pé ẹ̀yin, gẹ́gẹ́ bí àwọn mùsùlùmí ṣe jẹ́, gẹ́gẹ́ bí àwọn ará Ìlọrin ṣe jẹ́ ká mọ̀ pé bàbá àwọn emir ó tóbi gan lọ́wọ́ àwọn, mo believe pé wọ́n gbé Tani Olohun yẹn, ó jẹ́ kí wọ́n gbé lọ sọ́dọ̀ Emir of Ìlọrin ni. Tó bá gbé lọ sọ́dọ̀ Emir of Ìlọrin, bàbá ọmọ yìí ló ń bú yín látijọ́ yìí, ó sọ gbá lóòótọ́, a mọ̀ pé yìí kúrò social media, nǹkan báyìí ló ń sọ nípa yín, nǹkan báyìí ló ń sọ nípa yín. Kẹ́ pé gbogbo àwọn tó ń ṣe bàbá Òkúta Gidi, Everybody, bàbá wa Ìlọrin, kí lẹ fẹ́ jẹ́ ká ṣe fún? Ó dáa, ẹ lọ sí police station tó wà ń bẹ̀ yẹn, ẹ sọ fún wọn kọ́ ní kó ṣe undertaking pé kò ní bú mi mọ́, mo dáríjì ẹ̀, mo ṣe gbá. Àwọn ẹjọ́ kan wà tó jẹ́ wípé ọba tó wà nílùú tàbí emir, either emir, seriki or whatsoever, àwọn traditional ruler, religious leader, ó ní àwọn iṣẹ́ kan táwọn náà wà fún. Iṣẹ́ tó bá jẹ́ kí traditional or religious leaders ṣe, tá bá gbé lọ ságọ́ ọlọ́pàá, àpọ́n wọn lé. Irú ẹ̀ṣẹ̀ tí Tani Olohun ṣẹ̀ yẹn, tá bá wò lọ wò bọ̀, òun àtàwọn ẹlẹ́sìn ni wọ́n jọ ní issue. A lè pe bàbá wa Òkúta Gidi, bàbá wa Lágbàjì, gbogbo àwọn tọ́rọ̀ yìí kàn, a lè pè wọ́n yá pé yá ogbó yín, ẹnì ìṣó lọ́dọ̀ bàbá wa Emir of Ìlọrin, bàbá, báyìí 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 báyìí, kékeré ìdájọ́ yín? Ókè, ìdájọ́ mi ni wípé ẹ fún lẹ́gba 21 tàbí ẹ fún ní ẹgba 50 stroke of cane, kẹlẹ̀ bá wípé kò gbọdọ̀ ṣe bẹ́ẹ̀ mọ́. Àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, àwọn ọba tí wá máa ń ṣe bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá. Mo dẹ̀ nígbàgbọ́ pọ̀ bá wà ní Kwara State náà, kọ́ bá wà ńlọrin náà, a lè ṣe bẹ́ẹ̀. Mi sọ pé èmi ò support anybody. Èmi ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí pé tó bá jẹ́ pé bóyá kò mú kankan mí dání tẹ́lẹ̀, a lè bá wí ká fi sílẹ̀. Ọmọ Yorùbá ní nà ó. Tó bá dẹ̀ jẹ́ pé palace bàbá wa Ìbà Gani Adams ló máa gbé lọ, tó máa gba ṣòkòtò díẹ̀, tó máa gba aṣọ díẹ̀, tó máa tó ẹgba sí nídìí, má ṣe bẹ́ẹ̀ mọ́. Kò bá lo 50 years ní prison, jọkànjọkàn máa jáde. Ẹni tẹ mú tí ẹ mú lọ palace, tó bá wí, tó dá sẹ̀ríà fún, tó fi sílẹ̀, pẹ̀lú ẹni tó gbé lọ sí police station tó lò bí ọdún 1 tàbí tó lò ọdún 2 tàbí tí ó lo ọgọ́rùn-ún ọdún, ó máa jáde jọ kan. Ìyẹn ò wá sọ pé nǹkan tó ṣe yẹn kó má ṣe mọ́. Nísìnyí báyìí, tó bá tí àwọn traditional leaders tàbí àwọn àgbààgbà wa nílẹ̀ Yorùbá tó bá ṣẹ́tù ọ̀rọ̀ Tani Olohun yìí, ẹ máa wá sọ fún pé ó yá, bọ́ síwájú Ògún, búra pé ò ní defame anybody mọ́. Bọ́ síwájú Ṣàngó, búra pé ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Wọn bíire kó dán wò mọ́. Ṣùgbọ́n bẹ́sẹ̀ tí ọwọ́ òfin bọ̀ lóòótọ́, mi ní kẹ́ má ṣì mí gbọ́ o. Ọ̀nà tó wù yìí lẹ gbà yẹn, ṣùgbọ́n mi wò kí báyẹn jọmọ Yorùbá kan náà, báwọn bàbá wa ṣe máa ń dájọ́ láyé àtijọ́ ní tèmi sọ yìí. Wọ́n á ní kó lọ sídìí Ògùn, ṣe ìgbósọ́pọ̀ onígbàgbọ́ ní Ògùn, kò nígbàgbọ́ ní Ifá, ó yá tọrọ dáríjì, búra wájú Ògùn pé òfin ní dánwó ẹ̀wò mọ́. Kó wà nílùú òyìnbó, wọn bí dá kó ṣe bẹ́ẹ̀ mọ́. Bọ̀ nísìnyí báyìí, ẹ̀bùn ṣe jẹ́ lànà òfin ni, ó lè sá lọ sí London kó tún wá lọ máa ṣètò worst jù bẹ́ẹ̀ lọ. Ó lè sá lọ sí Germany, kẹ́ ẹ̀ lè lọ mú tó bá ti kúrò Nàìjíríà, ẹ̀ kẹ́ ẹ̀ lágbára àti lọ mú. Ó lè sá lọ sí Christian country, bóyá bí Israel, bí Germany. Òkókó lè sá lọ sáwọn country tí wọ́n ti gba ti Islam, táwa máa ṣe nǹkan tó worst jù tó ń ṣe yìí lọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká làáfíà ìjọba. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló jẹ́ ká mójútó. Ẹ lọ wo program tí mo ṣe láàárọ̀ tí wọ́n kọ́ jùlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ẹ wo ọmọ tó kú sí yunifásitì, kẹwọ́ ọmọ tó kú sí yunifásitì, tó kú nítorí electric supply. Bá mi bá dọ́mọ ẹ lóhùn. Tó kú sí health center school torí pé kò sí iná lásán lásán, iná, iná. So gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn kò ń ṣèkọ́ tó yẹ kí tí máa gbọ́. Ó ń ṣẹlẹ̀ nítorí pé gbogbo wa àjọ kọ́wọ́pọ̀ síbì kan kí a jọ jìjà yìí. Ìjà tí àwa Yorùbá Nation ń jà kò kí ń ṣe ìjà èèyàn kan, ìjà gbogbo ìlú ni. Ìjà tó jẹ́ kí gbogbo ọmọ Yorùbá máa jà ní. Kẹ́jẹ́ máa pílẹ̀ ọ̀rọ̀ bàbá ẹ̀, kí máa pílẹ̀ ọ̀rọ̀ bàbá wa Sowore lọ.
Sìn ojoojúmọ́ wà lórí Facebook tó ń defend ara wọn pé eléyìí sọ̀rọ̀ ẹ̀sìn ẹ̀wọ̀n bú bàbá wa ni o, wọ́n bú màmá wa ni o. Kò dẹ̀ sí ẹ tó mọ̀yàn bú tó àwọn tó ń sọ̀rọ̀ yẹn. Mo pé Yorùbá wọn dùn.
Dáadáa, kò sí ẹni tí wọ́n lè bú. Wọ́n ló sun ìwé kan ní àwọn náà sun, wọ́n sun ìwé oríṣiríṣi lójoojúmọ́, wọ́n sun nǹkan tí léegun ìmí inú wọn pààyàn. Irú ọ̀rọ̀ ẹ̀sìn, nǹkan tí a ní láti sọ fún mi pé ṣe ẹni tí wọ́n pè ní Ọlọ́run Olúwa kò ń ṣe tó weak tí ẹ ní láti máa jà. Ṣèbí Ọlọ́run ló dá ayé àti ọ̀run, àbí ọ̀táwọn táwọn fíṣì ni ẹ o. So Ọlọ́run tó dá ayé àtọ̀run yẹn nìyẹn kan wá máa níwájú kò sínú ìlú kan, wá ní pé òun fẹ́ jà fọlọ́run. Ìyẹn gan-an ó lè jẹ́ kí Ọlọ́run.
Mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé gbogbo nǹkan tí bàbá wa Fálànà sọ, gbogbo nǹkan tí bàbá wa Sowore sọ yìí, it with the guidance of lawyer Fálànà, torí pé gbogbo wa la mọ̀ pé bàbá wa Fálànà ni lọ́ọ̀yà bàbá wa Sowore. Kò dẹ̀ sí nǹkan kan tí Sowore lè ṣe tó jẹ́ publicly báyìí tí bàbá wa Fálànà ò ní mọ̀ nípa ẹ̀. Gbogbo àwọn òfin tí Sowore ń quote, mo fẹ́ kẹ́ mọ̀ pé Fálànà is involved nínú ẹ̀. Mo wá rí kankan lè ní ìtó yà mí lẹ́nu. Kí la gbé, kí la jù, táwọn kan wá jáde lè ní tó wá ń tako Wọlé Ṣóyínká pé Wọlé Ṣóyínká ò kì í ṣe professor. Ẹ dúró náà, ṣé Yorùbá lẹ̀ ń bá jà ní àbí Ta ni Ọlọ́run? I don't get it. Àbí ṣáwa Yorùbá gbogbo lẹ̀ ń bá jà? Ẹ jẹ́ ká mọ̀. Tó bá jẹ́ pé Yorùbá lẹ̀ ń bá jà, ẹ jẹ́ ká mọ̀ pé Yorùbá lẹ̀ ń bá jà. Tó bá dẹ̀ pé Ta ni Ọlọ́run lẹ̀ ń bá jà, ẹ jẹ́ ká mọ̀, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn post là ń rí lórí social media, tẹ máa mú ọ̀rọ̀ kan, tẹ máa fà wá, tẹ máa lẹ̀ mọ́ ti Ta ni Ọlọ́run, tẹ máa mú ọ̀rọ̀ eléyìí, tẹ máa sọ lọ sọ́bọ̀, ẹ padà sí ọ̀rọ̀ Ta ni Ọlọ́run. Àbà kò létò ìnà ọ̀hún ka àwọn tó mẹ́sìn wà ní Saudi gan ọ̀ dára wọn láàmú. Ilẹ̀ Yorùbá yìí, àwa dẹ̀ nìyà ń jẹ jù, kàwa náà tún fìyà jẹra wa. Ẹ lọ sí Saudi Arabia, they have the best citizenship in the world. They have the best citizenship in the world. Ìyẹn ìlú tí wọ́n ti mú Islam wá ní Saudi Arabia, pé o kò jọmọ Saudi lásán, o ò lè lọ wáṣẹ́ mọ́ lẹ́nu ẹ̀ tó máa fi kú. They have 100% employment. Tó bá jọmọ Saudi, they have 100% medical system. Irú ọmọ tó wà ní FUTA, Federal University of Technology Àkúrẹ́, FUTA, tí ọmọ tí wọ́n pè ní Ayọ̀mídé Akérédolú tó kú sínú school health center torí kò sí iná, kò sí gadget, kò sí kankan. Irú ẹ̀ ò lè ṣẹlẹ̀ ní Saudi. Irú àwọn nǹkan tó jẹ́ ká máa jà fún leléyìí. Tabari kankan tí ò right tó ṣẹlẹ̀, ẹ jẹ́ ká fọ̀rọ̀ ẹ̀sìn sílẹ̀. Ọmọ ìyá ní gbogbo àwa Yorùbá. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn ni kẹ́ jẹ́ ká máa pariwo. Social media wà fún pé ká fi pariwo nǹkan tí ò bá da síta, káwọn Saudi gan máa fi wá ṣe yẹ̀yẹ́ ni. Mo fi Ọlọ́run búra fún yín, káwọn Saudi á máa fi wá ṣe yẹ̀yẹ́ pé ẹ wò wọ́n pọ̀, kẹwàá àwọn tó ní à ń jẹ́ àwọn ṣẹ́ni tí àbá ń jẹ́ máa ń jìjà ẹ̀sìn. Kẹjẹ́ ká ti bìṣàná kíyèsí oògùn. Mi sọ pé kí ẹ má jà fún nǹkan tẹ nígbàgbọ́ nínú ẹ̀, is your right, but ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àwọn nǹkan tí a lè mójútó tó better, àwọn nǹkan yẹn wà. À ń fojoojúmọ́ jáfẹ́sìn, à ń fojoojúmọ́ jáfẹ́sìn. Ókè, kẹjẹ́ kí ṣe example kan fún yín. Ẹ kẹ̀yìn bàbá wa dáadáa tẹ wà nílọrin, ẹ má rí mi ní ọ̀tá Ìlọrin láyéláyé. Ọmọ yín ni mí, bàbá mi lẹ jẹ́. Ẹ̀yin ẹ wo palliative tí wọ́n pín ní Kwara State, ìtìjú ni fún Kwara. Ẹ wo palliative tí wọ́n pín, ẹ wo palliative tí wọ́n pín ní Borno, ẹ wo palliative tó pín nílẹ̀ Haúsá. Wọ́n ń fún èèyàn kọ̀ọ̀kan, tẹ́ bá jẹ́ márùn nínú ilé kan, ẹ̀yin márùn lẹ́tọ̀ọ́ sí rice bag kan àtẹ̀wá bag, àkàtì ẹ̀wà bag kan, special bag tún ni, kò ń ṣàwọn bag kéékèèké tí wọ́n fi ń ta rice.
Special bag. Wọn ò torí pẹ̀ ń jáfẹ́ sìn, wọn ò torí pẹ̀ ń dáàbò bo ẹ̀sìn kí wọ́n ní kó fẹ́ iná ní báàgì kọ̀ọ̀kan o. Nǹkan tí wọ́n ní kó fà wá tá jẹ́ lẹ́bọ, tá jẹ́ Kristẹni, òun mà lọ ní kó gbé wá fún yín. Ẹ wo ọmọ NYSC kan tí wọ́n jí gbé ní Nasarawa, ọmọ Yorùbá wa mà ní tí wọ́n jí gbé ní Nasarawa, tó béèrè 300 million. Gbàtẹ́ bẹ́ẹ̀ pọ̀, tó ní kó lọ mú 100 million wá. Gbàtẹ́ bẹ́ẹ̀ tún pọ̀, kó tó wá di pé wọ́n lókè àwọn ò lè filẹ̀ lọ́fẹ̀ẹ́. Nígbà tí ẹni bẹ̀rẹ̀ sí ni máa ṣàlàyé background everything, táwọn aláàfáà dìde àdúrà, tí pásítọ̀ dìde àdúrà, tí àwọn ẹlẹ́bọ rúbọ, tó ṣe gbogbo ẹ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá gba 1 million pé kó fi ṣòwò mọ́tò, owó epo tí wọ́n fi lé mọ́tò wọn mọ́, àtowó tàbọn tó yìn. Ó wà ní newspaper, ẹ lọ wò ó, ẹ lọ wò ó. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, afọlọ́run bẹ̀yìn ẹ̀yin náà, ẹ wò ó. Tó bá pé system ìlú yìí ṣiṣẹ́ ni, gbogbo nǹkan yìí, kò sẹ́ni tó máa ráyè ẹ̀, kò sẹ́ni tó máa ráyè ẹ̀. Ẹ̀yin àfáà kan wà tó jẹ́ pé èèyàn dáadáa ni yín, ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ pé social media ló fi ń jẹun, wọ́n ti fẹ́ sọ yín dọ̀tá àwọn èèyàn. Ẹ pè wọ́n, kẹ́ bá wọn sọ̀rọ̀. Ó dẹ̀ mélòó tàrí bàbá ń Bariga tó wá pariwo lórí social media? Ṣe báwọn ni president Ògo Ìlọrin? Ó dẹ̀ mélòó tàrí bàbá wa Òkúta Gidi? Ó dẹ̀ mélòó tàrí bàbá wa Ìlọrin? Àwọn kan wà tó jẹ́ wípé ẹ̀yin bàbá wa yìí, kẹ́ máa rò pọ̀ nífẹ̀ẹ́ yín, wọn dẹ̀ nífẹ̀ẹ́ yín. Àwọn gọ́gọ́gọ́ ni wọ́n jẹ́ káwọn èèyàn máa rí bí ajá ìsìnlẹ̀ ń jà. Ẹ̀yin ti sọ nǹkan tẹ̀ ń jà fún ẹ̀yin, defamation. Ṣùgbọ́n àwọn kan wà tó tí wọ́n sọra wọn di online speaker ọ̀sán gangan, àtajá àtẹran, tí wọ́n kàn ń wá social media tó bá máa sọ lọ sọ̀bọ̀, ó ya Kùránì, ó ya kíní kan. So ó le fún àwọn èèyàn láti nígbàgbọ́ pé nítorí pé ó defame èèyàn ni, torí àwọn tí wọ́n speak fẹ́ yìí tẹwà nílò ọpọlọ, kò ń ṣe gbogbo wọn o. Àwọn kan wà láàárín wọn tó jẹ́ pé wọ́n ń sọ̀rọ̀ yẹn bíi pé já ẹ̀sìn ni, wọ́n ń sọ nísọ bíi pé já ẹ̀sìn. So ó le fún àkókè ṣèbẹ́yìn náà gbọ́n nǹkan tí bàbá wa ọmọ ẹlẹ́ ṣòwò rẹ sọ. Wọn ò sọ nísọ pé ó defame èèyàn náà, wọ́n ń sọ bíi pé ẹ̀ ń já fọlọ́run ni. Bàbá wa bàbá ń Bàbá ń Bàrígà, bàbá wa Òkúta Gidi, bàbá wa Kẹ́míà of Ìlọrin, bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n ti ṣàlàyé nǹkan tọmọ yìí ṣe. Àwọn nǹkan yẹn ló jẹ́ kẹ́yìn tẹ́ jẹ́ speaker mùsùlùmí máa sọ. Kò sí pé kẹ́ máa sọ̀rọ̀ bí pé ẹ fẹ́ jagun, bí pé jà, bí pé kíní, bí pé we don't need it. Ilẹ̀ Yorùbá ti bàjẹ́ kọjá ká máa sọ pé à ń jáfẹ́ sìn. Ṣèbí ìlú tó bá lálàáfíà nìyẹn ti lè practice religion. Ẹ lọ sí Saudi, ẹ lè mọ Muslim yàtọ̀ sí Christian. Àfáà kan sọ lórí Facebook, ó nígbà tóun lọ Saudi, póun rí ọmọ Arábù kan tó wé kíní táwọn máa ń wé, tó wé gbogbo ẹ̀, tó ṣe gbá, tó ṣàwo. Fáwọn sọ fún pé àsàlámù àlékún, pé ó ní ó dá wọn lò ń pé pàtó nípa àwọn fẹ́ lọ kírun, páwọn ní káwọn jọ lọ kírun, pé ó ní rárá o, pé ó pé òun ṣe mùsùlùmí o. Ó ní à bọ̀ àwọn tó bá ó ní ẹgbẹ́ Arábù nínà pé ní àwọn ló ń sọ pé Christian lòun. Ẹ lè mọ yàtọ̀. Tílẹ̀ Yorùbá bá da tán, ẹ wá jẹ́ kí gbogbo àìsàn wá sọ̀rọ̀ ẹ̀sìn. Ìlú tó bá da ló ti máa ń practice religion. Ṣẹ́ni tẹ́bí ń pa nínú, ẹ wò kó má dà kó kẹwọ́n máa rí mi nírì religion fanatic. Ó kẹjẹ ń panu mi mọ́ kí máa pín nǹkan tí mò ń pè lọ.
Yàtọ̀ sí pé mò ń ṣe òṣèlú. Ṣe lójoojúmọ́ wọ́n sun nǹkan tí eléégún ni pé nílùú Ìlọrin kó gbogbo ìlú yẹn nígbà táwọn Sàràkí tán kó gbogbo ìlú yẹn tán kó mọ́ra tán sọ wọ́n dà múnisìn. Wọ́n lọ ṣe ẹjọ́, àwọn náà ń gba akọ̀ọ̀kan pa wọn lórí ẹ̀rọ ayélujára. Wọ́n lọ gbé, wọ́n lọ pè alẹ́jọ́, same thing náà ni wọ́n lọ get magistrate kan ṣé wúlúwúlú àwọn wá sówó rẹ o, àbá kojú bo wọn.
Bá wọn fà wọ́n sì owó mi.
Ẹ jọ̀ọ́, Ọlọ́run, ẹ jẹ́ kí àlàáfíà jọba, àlàáfíà ṣe kókó. Ó ní fídíò kan tí mo rí lẹ́ẹ̀kan tí mo repost, òun ni mo fẹ́ play fún wa yìí.
I mean, you will suffer a little bit before you their cock and bull story. That's how they said about Bua. I'm going to invite a senior lawyer who will now say one or two things and point more and point the torchlight on what I'm saying. But before I invite the senior lawyer, there's a man called John Galloway in United Kingdom. And John Galloway is a member of House of Commons, but he's not. He was a member of House of Commons. I wish you can watch the interview of John Galloway with Udeyin. And then John Galloway has been saying so many things, unpalatable things about it. Not that he's telling lies against Tinubu, and not that whatever he's saying is derogatory, but is it not shameful that the president of Nigeria is being ridiculed by John Galloway? Tí ara ilé ẹni bá jẹ èkúté lè ní dodo ẹ̀rẹ̀ wúro ẹ̀ ní jẹ́ ká sọ.
Kára ilé ẹni.
All of you Yorùbá supporters, èmi ló kàn, who are still following Tinubu, since Tinubu became president of Nigeria, what are your benefits? In what way has he benefited you as a Yoruba man? Are they selling your fuel for you for 60 naira because you're a Yoruba man who supported Tinubu? Is Sunday Igboho back in Nigeria? Has Sunday Igboho be released and brought back to Nigeria by Tinubu? Has he been pardoned? So what are your gain from being a Yoruba supporter of Tinubu? What are the gains that have accrued to you since you supported it? Luckily, Tinubu is the president, whether we like it or not, is the president of Nigeria, whether it's legitimate or illegitimate. So what are your gains? If you have gained anything since Tinubu became the president of Nigeria, please write it down, write it on my screen. Okay, these are the gains I've gained from Tinubu.